A kú dédé àsìkò yìí, a sì kú àyájọ́ olólùfẹ́. Lágbára Ọlọ́run, ìfẹ́ àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Àmín. Ìròyìn fẹ́lifẹ́li ló dé sí ojú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Fẹ́lifẹ́li TV. Lónìí ti ṣe ọjọ́rú Wednesday, ọjọ́ 14 nínú oṣù kejì ọdún 2024. Fúnmi Adénúgà ni oníròyìn. Síwájú kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà, à ń padà bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti gbé ìgbésẹ̀ tó ń ti àbá kan èyí tí wọ́n mú wá o láti fi ìpínlẹ̀ kún ìpínlẹ̀, kí wọ́n dá ìpínlẹ̀ mẹ́ta sí i, kí wọ́n fi kún 36 èyí tó ń bẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kó tún lè jẹ́ kí afẹ́fẹ́ ìjọba àpapọ̀ kó lè fẹ́ dé gbogbo àwọn ìgbèríko láwọn ìpínlẹ̀ mẹ́ta ọ̀hún tí wọ́n ń gbà lérò láti dá sílẹ̀ sí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀kan nínú àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè yìí nílé ìgbìmọ̀ aṣojúṣòfin lọ́hùn-ún nílùú Àbújá, èyí tó ń ṣojú fún ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ Ọbọ̀kún Orí Adé o láti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Olúwọlé Òkè, òun ló mú àbá ọ̀hún wá o nílé ìgbìmọ̀ aṣojúṣòfin nínú ètò ìpàdé kan èyí tó wáyé nínú ọ̀sẹ̀ tá a wà yìí, tó pe àkíyèsí àwọn akẹgbẹ́ rẹ̀ àti ìjọba àpapọ̀ wípé orílẹ̀-èdè yìí náà ti ń gbòòrò sí i lásìkò yìí, ó yẹ kí wọ́n ṣe àfikún àwọn ìpínlẹ̀ sí i ní orílẹ̀-èdè Nàìjíríà, kó tún lè jẹ́ kí iṣẹ́ ìjọba àpapọ̀ kó gbèrú, kó nàyẹ́ bàgẹ̀bàgẹ̀ dé àwọn ìgbèríko àti ẹsẹ̀ kùkú, kí wọ́n lè jẹ mùkúntùn ètò ń bẹ nínú ètò ìṣèjọba àwarawa. Wọ̀nyí ni wọ́n ṣe làákalẹ̀ wípé ó ṣeé ṣe ò kí wọ́n yọ àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, níbi tí wọ́n ti ní wọ́n yọ ìpínlẹ̀ eléyìí tí wọ́n pè ní Òkè Ògùn, bákan náà Ìjẹ̀bú àti Ifẹ̀ Ìjẹ̀ṣà. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni wọ́n yóò yọ ò, tí wọ́n sì mú àwọn ìjọba ìbílẹ̀ èyí tí ó wà lára àwọn ìpínlẹ̀ tuntun ọ̀hún tí wọ́n bá lè fọwọ́ sí kí wọ́n dá sílẹ̀. Ó ní èyí yóò túbọ̀ ṣe ìrànlọ́wọ́ o kí ètò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà kó lè múnádóko, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ mùkúntùn ìgbáládùn tí ń bẹ nínú ètò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ní báyìí, ọ̀rọ̀ ti di wòmí ń wọ́ o, gẹ́gẹ́ bí ẹjọ́ kan èyí tó wáyé lánàá ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ èyí tó kalẹ̀ sílùú Àbújá ní Maitama nílùú Àbújá lánàá, nígbà tí ẹni tó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ tẹ́lẹ̀ rí, eyín sí ààrẹ àná ní orílẹ̀-èdè yìí lábẹ́ ètò ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, Boss Mustapha, ní ìgbà eléyìí tó ń jẹ́rìí kan láti fi tako ọ̀gá àgbà ilé ìfowópamọ́ CBN tẹ́lẹ̀ rí Godwin Emefiele àti àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n gbé ayédèrú signature eléyìí tó jẹ́ ti ààrẹ àná Muhammadu Buhari àti ẹni tó jẹ́ Boss Mustapha tí ṣe akọ̀wé àgbà ìjọba àpapọ̀ tẹ́lẹ̀, tí wọ́n lo ayédèrú signature wọn láti fi wọ́ owó kan ẹgbẹ̀lẹ́mìtì ọ̀bọ̀kú owó ọ̀yọ̀kú ọkọ̀tọ̀, owó ọ̀hún tó lé ní mílíọ̀nù 6 dọ́là, $6.2 million, eléyìí tí wọ́n ní Emefiele àti àwọn tó kù rẹ̀ wọ́n ṣe màdàrú owó ọ̀hún lórúkọ ìjọba àpapọ̀ àti ayédèrú signature eléyìí tó jẹ́ pé àwọn gangan ni wọ́n wá jáde, tí kìí ṣe wípé Muhammadu Buhari tàbí Boss Mustapha ń ló fọwọ́ sí o. Níbẹ̀ ni wọ́n ti ní owó ọ̀hún tí wọ́n ní wọ́n gbé jáde ni wọ́n yà sọ́tọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ṣe àfojúsí ìfiyèsí lórí ètò ààbò ní ilẹ̀ òkèrè, tó sì jẹ́ àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n ránṣẹ́ o láti lọ wo ètò ààbò láwọn ilẹ̀ òkèrè. Owó eléyìí tí wọ́n yóò fún wọn fún owó ibi tí wọ́n ó sùn sí, owó ọkọ̀ tí wọ́n wọ̀ lọ́bọ̀ àti àwọn nǹkan mìíràn ni wọ́n ní Emefiele ó taari owó ọ̀hún pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ náà sínú àpò àdáni tiwọn o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde.
Wọ́n ní wọ́n hùwà iṣẹ́ ibi náà ní ọjọ́ 8 nínú oṣù kejì ọdún 2023. Báyìí ni Boss Mustapha bó ti sọ nílé ẹjọ́ o wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn owó kan ní Godwin Emefiele ló ti kó jáde lórúkọ ìjọba àpapọ̀, tó sì jẹ́ pé àpò àdáni tirẹ̀ àti àwọn tí wọ́n jọ ń ṣe màdàrú ọ̀hún ni wọ́n ń darí owó náà sí tí ò lọ ibi tó yẹ kó lọ. Ó wá ní ohun tí ojú òun tó nìyẹn tóun sì mọ̀ sí níwájú adájọ́ náà nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ èyí tó kalẹ̀ sí Maitama nílùú Àbújá lánàá tí ṣe ọjọ́ Ìṣẹ́gun. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti dá èsì ọ̀rọ̀ padà fún àwọn gómìnà tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ kan àti àwọn ìwòye ojú ìwòye tàwọn gómìnà tí ṣe tẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún lábẹ́ ọ̀bùrẹ́là àwọn èyí tí wọ́n máa ń ṣe ìpàdé ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde, wọ́n ní àwọn gómìnà tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìgbìmọ̀ alákòóso nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ṣe ìpàdé pàjáwìrì kan nílùú Àbújá lọ́sẹ̀ tá a wà yìí, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀dùn ọkàn wọn àti àwọn ọgbẹ́ ọkàn tí ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tó ti kó bá wọn láwọn ìpínlẹ̀ wọn gbogbo lórí ètò ààbò èyí tó mẹ́hẹ̀, bí oúnjẹ ṣe wọ́n o, pẹ̀lú àwọn wàhálà tí àwọn ará ìlú tí wọ́n ń dojúkọ lórí àìríjẹ àìrímu tóun ti yàn èyí tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra lọ́wọ́ báyìí. Nínú ọ̀rọ̀ tàwọn gómìnà tẹgbẹ́ òṣèlú PDP náà, wọ́n ní àwọn ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu wípé yèyí ọmọ ní gbọmọ ò bí ìrùkẹ̀rẹ̀ bó ti ń gbọmọ Ọ̀rúnmìlà. Wọ́n ní kó dákun dábọ̀ kó bá wá ìgbésẹ̀ lórí àwọn nǹkan wọ̀nyí, torí wípé àwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ tiwọn wọ́n ti ń gbé ojú agan ìyàwó wọn níbi gbogbo tí àwọn bá lọ o. Ìpàdé ọ̀hún tó wáyé níbi tẹ́ni tó jẹ́ alága fún àwọn gómìnà tí ṣe tẹgbẹ́ òṣèlú PDP tí ó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi, eyín sẹ́nẹ́tọ̀ Bala Muhammed, òun ló léwájú ìpàdé ọ̀hún nílùú Àbújá nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Ṣùgbọ́n ní ìgbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tí wọ́n yóò dá padà látọ̀ni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn bára ìlú sọ̀rọ̀ tó ti ọgbọ́n inú, Idris Mohammed, òun náà ti dá padà fún àwọn gómìnà tẹgbẹ́ òṣèlú PDP lórúkọ ìjọba àpapọ̀ wípé àwáwí lásán ò ń làwọn gómìnà tẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún ni wọ́n sọ nínú ìpàdé wọn. Ó ní wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀ ń pa làpálàpá o. Ó ní owó bìtìbìtì ọ̀túnlú owó ẹgbẹ̀lẹ́mìtì bílíọ̀nù tí ìjọba àpapọ̀ ṣe àfikún rẹ̀ tí wọ́n ń tari fún àwọn gómìnà lóṣooṣù, èyí tá a mọ̀ sí monthly allocations. Wọ́n ní kí lohun tí wọ́n fi owó ọ̀hún ṣe. Bákan náà, wọ́n ní ẹgbẹ̀lẹ́mìtì bílíọ̀nù èyí tí wọ́n tari sí wọn gẹ́gẹ́ bí security vote, owó tí wọ́n yà sọ́tọ̀ fún ètò ààbò tí àwọn gómìnà ń gbà lóṣooṣù. Wọ́n níbo ni wọ́n ń kó owó ọ̀hún sí, kí ni wọ́n fi ń ṣe fún àwọn èèyàn tí ń bẹ ní ìpínlẹ̀ wọn? Wọ́n ní kẹ́ ẹ wá máa wo ọ̀rọ̀ búburú tí ń jáde lẹ́nu àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n pera wọn ní gómìnà tẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀ ń pa làpálàpá. Idris Mohammed tó jẹ́ alákòóso ní òun rọ àwọn ọmọ Nàìjíríà láti má gbọ́ ohun tí wọ́n sọ. Wọ́n ní àwáwí lásán òun làwọn gómìnà ń sọ tó jẹ́ tẹgbẹ́ òṣèlú PDP, nítorí pé ìjọba àpapọ̀ ó ń ṣe ohun tó tọ́, bẹ́ẹ̀ sì ni wọ́n ti fi kún àwọn owó wọn o, wípé ọ̀rọ̀ ọ̀hún ọ̀rọ̀ eléyìí tó fi lè dá rògbòdìyàn sílẹ̀ ń làwọn gómìnà ọ̀hún ni wọ́n sọ sóde lẹ́nu. Ọ̀rọ̀ àmọ̀ràn ló ti lọ sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà látẹnu àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò tó tún jẹ́ adájọ́ o tó tún jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní orílẹ̀-èdè yìí, Fẹ́mi Fálànà, èyí tí wọ́n ní orúkọ òró bàbá òun mọ̀. Ṣé Yorùbá máa ń sọ wípé Fálànà rántí rẹ o, ṣùgbọ́n Fálànà tí í ṣe ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn òun ni ò rántí rẹ̀ báyìí, tó jẹ́ pé ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jù àwọn mẹ̀kúnnù òun ló fi sọ́kàn láti máa rántí wọn o. Fálànà eléyìí tó sọ ọ̀rọ̀ kan àti àmọ̀ràn tó gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti má ṣe gbọ́ ohùn àti ọ̀rọ̀ tí àjọ èyí tó ń ṣe kò kárí ìyánilówó lágbàláyé àti báńkì àgbáláyé o tá a mọ̀ sí World Bank, International Monetary Fund IMF, tí wọ́n ń pè fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí wípé ilẹ̀kùn gbarangandan ti ṣí sílẹ̀ láti wọlé wá o bí wọ́n bá nílò ìrànlọ́wọ́ ẹ̀yá owó lọ́wọ́ àjọ IMF tàbí báńkì àgbáyé. Ní báyìí ní Fẹ́mi Fálànà ni Kí ìjọba àpapọ̀ lẹ̀ yìí má ṣe yá owó mọ́ o, nítorí pé a ní ànító tòun ti àníṣẹ́kù ní orílẹ̀-èdè Nàìjíríà láti fi tukọ̀ orílẹ̀-èdè yìí láì yá owó lọ́wọ́ ẹnikẹ́ni. Bákan náà ni Fálànà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ebi ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyàn orílẹ̀-èdè yìí ó ti pọ̀jù. Ó ní láti ìgbà tóun ti délé ayé o, òun ò fẹ́ rírú nǹkan tí ń ṣẹlẹ̀ báyìí láàrin oṣù péréte. Ó ní ohun gbogbo ló ti dàrú, eku kò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ o. Fálànà sọ̀rọ̀, ó ní ọmọ èèyàn fọhùn bí ọmọ ènìyàn, ńṣe ni ọmọ ènìyàn ń dún bí olóńgbò nítorí ebi tó ti lọ́ wọn nífun tó ti yí kádàrá wọn padà sí bí nǹkan míì. Ó ní òun rọ ààrẹ Tinubu o láti tètè jágìrì mọ́ ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí, ètò ààbò, kí ara lè dẹ àwọn mẹ̀kúnnù. Ó wá ní àyè sì wà bẹ́ẹ̀ sì ní lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti jáde ìwọ́de ìfẹ̀hónúhàn lórí àìríjẹ àìrímu àti ètò ààbò tó mẹ́hẹ̀. Ó ló ń bẹ lábẹ́ òfin o láti ṣe ìwọ́de tí wọ́n bá fẹ́ ṣe, kí wọ́n sì gba ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà, gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà bó ti sọ̀rọ̀ ọ̀hún lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan èyí tó kalẹ̀ sílùú Èkó lánàá tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Nínú ìròyìn amúlùúdùn, gbajúgbajà òṣèré sinimá àgbéléwò ti elédè òyìnbó tó tún jẹ́ ọmọ gbajúgbajà sí àgbà ọ̀jẹ̀ nínú àwọn tí wọ́n ṣe sinimá àgbéléwò elédè òyìnbó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Peter Edochie, ọmọ rẹ̀ ọkùnrin tóun náà ṣeré, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ní òun ti rí ìpè Olúwa láti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ Olúwa o, eyín Pító Yul Edochie, òun mà ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ ògúlùtù òkú ọ̀rọ̀ búburú sí o lórí ayédèrú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí tó sọ síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú orílẹ̀-èdè Ivory Coast nínú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tí àṣekágbá rẹ̀ wáyé o ní ọjọ́ Àìkú Sunday èyí tó kọjá yìí, níbi tó ti sọ wípé Olúwa ó fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà ní ó gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2023-2024, kò sì ní sí goligba sí mi wọ̀ tá a mọ̀ sí penalty nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, èyí tó fi ohùn àti fọ́nrán rẹ̀ sórí ìkànnì Instagram rẹ̀. Ṣùgbọ́n o lórí bí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún bó ti wáyé, àwọn olólùfẹ́ Pító Yul Edochie tó jẹ́ òṣèré sinimá àgbéléwò yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé kó yètè kó tètè padà báyìí sínú sinimá ò, nítorí wípé Ọlọ́run kọ́ ló pè ikùn àti ohun tí ó jẹ ò, òun ló pe Yul Edochie. Wọ́n ní Yul Edochie, ohun tó sọ àti àsọtẹ́lẹ̀ rẹ̀ tó ní Ọlọ́run fi wọ́n òun, wọ́n ní irọ́ gbu ló ń bẹ nínú gbogbo ohun tó sọ ò, nítorí pé àlàkalẹ̀ bí ìfẹsẹ̀wọnsẹ̀ òun yóò ṣe lọ sí ó yàtọ̀ sí ohun èsì èyí tí ó bá jáde ò níbi tí wọ́n ti na orílẹ̀-èdè Nàìjíríà, eyín òun ikọ̀ Super Eagles àti Elephant ti orílẹ̀-èdè Ivory Coast tí wọ́n ti na Nàìjíríà 2-1, èyí tó fún àwọn orílẹ̀-èdè Ivory Coast láti gba ife ẹ̀yẹ ọ̀hún. Wọ́n ní kí Yul Edochie kó pa ẹnu rẹ̀ mọ́, kó sì má fi orúkọ Ọlọ́run gbáwọn èèyàn, kó má fi orúkọ Ọlọ́run ṣèké, kó sì má fi orúkọ Ọlọ́run sọ ohun tí ò dáa, nítorí pé Ọlọ́run kọ́ ló pè é, ohun tí ó jẹ òun ni ó pè é, kì í ṣe Ọlọ́run ló pè Yul Edochie, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ sí gẹ́gẹ́ bí èsì sí ohun tóun náà sọ. Nínú ìròyìn eré ìdárayá o, ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ti orílẹ̀-èdè England lọ́hùn-ún pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àwọn méjèèjì ni wọ́n ti ń ṣojú tótóró láti gbé ọmọ agbábọ́ọ̀lù tó ń gbábọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù Brentford tó tún jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ orílẹ̀-èdè England báyìí, tí ṣe ẹni ọdún 37, eyín ọmọ agbábọ́ọ̀lù ẹlẹ́sẹ̀ oró yìí wípé kó máa bọ̀ ní ọ̀dọ̀ wọn o, Ivan Toney. Òun ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti ń yọwọ́ sókè, pàápàá jù ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle àti Arsenal ni wọ́n fẹ́ gbé ọmọ ọ̀hún ni wọ́n fà á mọ́ra wọn lọ́wọ́ o. Ivan Toney kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford nínú ọjà pàṣípààrọ̀, ṣùgbọ́n láàrin Newcastle United àti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n ní ẹni tí owó rẹ̀ bá pọ̀ jù ń làwọn yóò yọ̀ǹda ọmọ agbábọ́ọ̀lù ọ̀hún fún un, gẹ́gẹ́ bí owó eléyìí tí àwọn alákòóso ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ti Brentford tí wọ́n gbé lé Ivan Toney lórí, tí í ṣe ọmọ agbábọ́ọ̀lù wọn tó tún gbá bọ́ọ̀lù tó jẹ́ ọmọ orílẹ̀-èdè England. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Tottenham Àwọn méjèèjì náà ni wọ́n tuntun darapọ̀ mọ́ ikọ̀ Chelsea, Arsenal àti Real Madrid láti orílẹ̀-èdè Spain wípé ọmọ orílẹ̀-èdè England yìí, eyín tí ṣe ẹni ọdún 21, Gerrard, àwọn ní ìfẹ́ o láti gbé ọmọ agbábọ́ọ̀lù náà. Ọmọ yìí ni wọ́n sọ wípé ó ṣe dáadáa gan ni nínú ikọ̀ èyí tó ń gbá bọ́ọ̀lù jẹun fún o. Wọ́n ní Gerrard yìí ó mà dá o, ṣùgbọ́n àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi mẹ́rin sí márùn-ún ni wọ́n ti yọwọ́ ìfẹ́ léyìí tí wọ́n sì ní ẹni owó rẹ̀ bá pọ̀ jù òun ni wọ́n bá lọ, torí pé ọlọ́bẹ̀ ló lọ́kọ̀ ṣọkọyọkọ̀tọ̀ ni. Tó ìròyìn fẹ́lifẹ́li kò ní jù báyìí lọ, ẹ̀yin ará. Yorùbá ní ta bá gbálé, tá a bá gbá ìta, àtìtàn ládarí ẹ̀ sí. Títí dojúmọ̀ la tẹ̀sùn máa láǹfààní sí ọ̀tún ròyìn míì. Mo gbà á ládùúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá o, ayọ̀ ìfẹ́ Ọlọ́run ọba kò ní fi lé wa sílẹ̀. Fúnmi Adénúgà lẹni tó múròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn tiwa. Máa wò ó lóòrèkóòrè.